Ọ̀rọ̀ yóò yé mi mọ́.
Ṣé bí ẹ̀mí mímọ́ ló darí yín sọ́dọ̀ mi? Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀mí mímọ́ náà ló ń ṣiṣẹ́ lọ. Wojú ẹ̀. Ó rojú Sister Gbémisọ́lá, ogun rẹ̀gẹ̀. Bó ṣe ń sojú yẹn símẹ́símẹ́, iná lẹ́rìí yẹn hóbà, iná lẹ́rìí yẹn tàlàlà, ó lè ṣe ní lè ṣe. Ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀. Súnmẹ́yìn ló ń ṣe, ọmọdé ló ń ṣe, ọmọdé ló ń ṣe. Kò láriwo lọ, mo ti kọ́ yín, máa farabalẹ̀. Kéèyàn máa gbọ̀n kò sínú èso ẹ̀mí. Sister Gbémi, ó ti gbá mi lójú, jẹ́ kémi náà gbá ẹ lára.
Ṣé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ pèrà yín báyìí?
Question. Ẹ ṣe bí ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ló darí yín wá sí ọ̀dọ̀ mi. Then ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ tí ó rán mi.
Ẹ̀mí mímọ́, mo lọ́wọ́ láti kú wọn. Ẹ wò sá, ti fẹ́ máa lọ sá.
Ẹ kì í.
Ẹ jọ̀ọ́ sá, mi lè ṣe sọ́nà.
Níwọ̀n ìgbà tó ti pinnu pé ò ní gbọ́n tí mò ń bá ẹ sọ, wàá lọ rojọ́ lọ́rọ̀ mi. Èmi ò lè jẹ́ kó jáde síta láti ṣe nǹkan tí mo fẹ́.
Ẹ jọ̀ọ́ sá, ẹ ṣàánú mi, mi ò lè ṣe sọ́nà. Ẹ jọ̀ọ́ sá.
Ajá ẹ̀ ti wọlé tẹkùn mi, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀. Ẹ gbé lọ sí Ilé Ifẹ̀ tó bá dòru òní. Ẹ wábi tó bá jẹ́ gbàgede, ẹ lè gbé síwájú OAU campus. Ẹ máa rí àwọn signboard tó máa ń fi síbẹ̀, ẹ fi sábẹ́ signboard yẹn kí wọ́n lè tètè jí bá ń bẹ̀. Aṣíire ẹ gbé. Pastor Paul ni mí, Ọlọ́run ló pè mí, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni mí.